Busari. Ó tó láti 2016. No, mọ́rúwá ni mo fi bẹ̀rẹ̀. Mo wá mọ́rúwá láti 2016 yẹn títí tí wọ́n fi ban mọ́rúwá níbi tí mò ń lò tẹ́tẹ́lẹ̀. So ìgbà tí Sanwó-Olú wọlé, ìgbà yẹn ni wọ́n ban mọ́rúwá. So ìgbà yẹn mo wá enter kórópè tailor. Time yẹn bí mo ní ṣọ́ọ̀bù tí báyẹn náà. Ṣọ́ọ̀bù tí mò ń lò bíi pákó ni, bíi kíọ̀sì ni a fi kàn. So time yẹn mo wá need owó láti fi gba ṣọ́ọ̀bù. Mo wá wò wípé iṣẹ́ wo mo lè ṣe tí mo fi máa rí owó láti fi gba ṣọ́ọ̀bù. Torí ẹ̀ ló jẹ́ kí n lọ join mọ́rúwá. Time yẹn mi ò tí marry. Bí mo ṣe dé oní mọ́rúwá, so mò ń jáde lọ ní ọjọ́ yẹn, mo dẹ̀ dé ọgbà. So mo fẹ́ lọ sí Pen Cinema. Mo dẹ̀ rí ìyá kan. Mo rí ìyá tó ń pe Pen Cinema, Pen Cinema. Wọ́n pe, "À, obìnrin eléyìí ó tún wá jẹ́ àgbàlagbà ló ń pe Pen Cinema yìí." Mo wá wò wípé nǹkan tí obìnrin yìí ṣe tó jẹ́ pé àgbàlagbà tún ni, àti èmi tí mo sì young mo lè ṣe. Torí ẹ ni mo fi lọ kọ́ mọ́rúwá. Mo fi lọ ọ̀rẹ́ mi pé à, mo fẹ́ ṣiṣẹ́ mọ́rúwá o. Ó bá ní mo fẹ́ ṣe mọ́ṣẹ́ mọ́rúwá pé màá kọ́ yọ ìjáàbù mi kúrò náà. Bí má dẹ̀ ti yọ ìjáàbù kúrò, màá máa mu ọtí, màá dẹ̀ máa fa sìgá. Mo ní à, ṣé dandan ni kí n fa gbogbo irú nǹkan báyẹn ni kí n tó máa ṣiṣẹ́? Mo tún wá tún fi lọ ọ̀rẹ́ mi kejì. Ìkejì ló wá ní pé kò need, pé kí n sì try rẹ̀ náà, pé kò need kí n máa bá wọn fa sìgá, kò dẹ̀ ní kí n yọ ìjáàbù, pé kí n sì kọ́kọ́ try rẹ̀ náà. Torí ẹ ni mo fi try rẹ̀. Mi ò lóbìí l'Ékòó. Mi ò lóbìí l'Ékòó. Gbogbo àwọn òbí mi ìlú òkè ni wọ́n wà. Lẹ́yìn sister ẹyọ kan péré ni mo ní l'Ékòó, senior sister mi. Senior sister mi yẹn, ìgbà tí mo sọ pé mo fẹ́ tó rí mi pẹ̀lú mọ́rúwá, ṣe ló ń pariwo láìsọ ọkùnrin, kí ló dé? Ó ní nǹkan tó wù mí ṣe ni mò ń ṣe yẹn. Ó náà dẹ̀ fọwọ́ sí i, kò discourage, ó náà dẹ̀ fọwọ́ sí i. Ìrírí tí mo rí níbẹ̀ ni pé wọ́n ṣe máa appreciate obìnrin náà. Even àwa àgbèrò máa appreciate obìnrin, but tí a ti fún wọn lówó wọn nìkan ló máa dìjà. Even àwọn passenger mi gan, ẹlòmíì ní, "Ah, this one na woman, let me enter woman kẹ̀kẹ́." Àwọn máa fẹ́ patronize obìnrin. So àwọn èèyàn like obìnrin. Ìyàtọ̀ wà ńbẹ̀. Ìyàtọ̀ wà láàárín kẹ̀kẹ́ àti mọ́tò pọ̀. Kẹ̀kẹ́ maintenance rẹ̀ ò pọ̀, but mọ́tò maintenance ẹ̀ pọ̀. Eléyìí tí mò ń wá yìí nísìnyí, pé mo lọ táyà wájú yìí, 2 2 weeks mo ra táyà síwájú, mo ti ṣe ọwọ́ yìí pa. Wọ́n ní ọwọ́ ni kí n ṣe ọwọ́, mo ti ọwọ́ yẹn bí ẹ̀mẹ́ta, mechanic bíi mẹ́ta tó bá mi ṣe ọwọ́ yìí, gbogbo yẹn ò dẹ̀ sínú kẹ̀kẹ́. So maintenance mọ́tò ó pọ̀ ju ti kẹ̀kẹ́ lọ. Mo prefer kẹ̀kẹ́. Tí máa opportunity o, mo sì prefer kẹ̀kẹ́ ju eléyìí lọ. Bó ṣe pọ̀ náà ni maintenance ṣe pọ̀. Àwọn union tí wọ́n ti já ticket wọn, tẹ̀lé sanwó ta, normal owó tí ẹ kẹ́ san, tẹ̀lé ń san load and pay, ẹ ní sí jà. But tí a ti fún wọn lówó nìkan náà lè máa jà. But wọ́n máa fún obìnrin ní respect. Tí wọ́n bá dà, kò tí ì sówó ńlẹ̀ o, jẹ́ kí n lọ kí n dé o. Wọ́n sì máa ń fún obìnrin lẹ̀. Wọn ò kí ń disgrace obìnrin bí wọ́n máa ń ṣe sí tọkùnrin. Àwọn ọlọ́pàá wọ́n máa ní human feeling náà fún obìnrin. There is a day tí mo ṣe wà ní ìbáyìí gan tí mò ń load lọ́wọ́, bí àwọn task force bọ́n ṣe dé nìyẹn. Èmi mo dẹ̀ wà níwájú. So bó ṣe pé obìnrin ló wà ńbẹ̀, wọ́n dẹ̀ nìkan fi mí lẹ̀ kán jẹ́ kí n máa lọ. Wọ́n dẹ̀ fi mí lẹ̀. Irú ẹ̀ wà dáadáa, irú ẹ̀ wà dáadáa. Àìmọye àwọn passenger tí wọ́n á ní pé, "À, enter with your change o." Wọn ò dẹ̀ ní change lọ́wọ́. At the end of the day, wọ́n padà gbé 1,000 kalẹ̀, but a máa fún wọn ní change náà ni. A lọ option, máa fún wọn ní change náà ni. Ọlọ́run ò dá wa bákan náà. Ìgbà tí mò ń gun mọ́rúwá, Ọlọ́run ṣe, a rí àwọn nǹkan kan dì mú. Ọpẹ́ ni fọ́lọ́run. But nínú eléyìí náà, ebi ò pa wá. À ń jẹ, à ń yó, a dẹ̀ ń dájọ́. Mo máa ṣe tailor because ọkọ mi gan ti ń complain. Mo máa ṣe tailor, ọkọ mi gan ti ń complain. So mi ní pẹ́ fi iṣẹ́ mọ́tò náà sílẹ̀. Mọ́rúwá yẹn hire purchase ni, eléyìí náà dẹ̀ ní hire purchase leléyìí náà. Bẹ́ẹ̀ ni, tí mo bá ti sanwó mọ́tò eléyìí tán, so tí mo bá ti tà, mo máa fi sílẹ̀. Ìmọ̀ràn tí mo ní fáwọn obìnrin ni pé iṣẹ́ tí ẹnìkálukú bá mọ̀ ṣe, Kó máa ṣe lọ. A rí agbèrò ọkùnrin, a rí agbèrò obìnrin, a dẹ̀ rí kọ̀ǹdọ́tọ̀ ọkùnrin, a rí kọ̀ǹdọ́tọ̀ obìnrin náà. So iṣẹ́ tí kálukú bá mọ̀ ṣe, kó tẹra mọ́, kó máa ṣe lọ.